Ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá 1000, ìrọ̀lá bíi akéwú tọrọ jẹ, ẹrú Fúlàní, ẹrú Sáúdí, ẹrú Àràbù, ẹrú Àlá, ẹrú Mọ́mọ́dù, akéwú tọrọ jẹ, kò lóko kò lódò, ọ̀npá láàrú yẹn dákẹ́. Ẹ̀rí póríkì yín pọ̀ gan. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. A kú ọdún tuntun. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀ láṣẹ Èdùmàrè. Àní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ̀yin 1000 lẹ̀ Yorùbá, mo mọ̀ pé ti máa sọ̀rọ̀ ayín gẹran inú rù tójú bọlé. Ẹ ti máa máa tójú bọlé kiri báyìí. Ẹ máa máa tọrọ owó kiri. Ẹ máa tọrọ owó nígbà tẹ ẹ níṣẹ́, ẹ lóko, ẹ lódò. Kọ́mọ ọkùnrin ó jí lówùúrọ̀, kó má ní kókó kankan nínú ayé, kó lóun ṣiṣẹ́ àlá tálà láàgbéṣẹ́ fúnnú yín. 2025 la wà yìí. Èyí tá a ṣe ní 2024 ó ti lọ nìyẹn. 2025 la bọ́ sí yìí. Ẹ̀yin 1000, ẹ lọ wá iṣẹ́ ṣe. Ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin sísítà wa tẹ́ ń ṣiṣẹ́, Ọlọ́run ọba Elédùmarè ò ní dà yín láàmú, kò ní dà wàhálà sí yín lágbádá. Ẹ jájọ mọ ohun tá à ń ṣe. Ẹ̀yin ò lè máa ṣe wàhálà lọ́sàn-án lóru, káwọn kan wá wà nílùú kí wọ́n pera wọn láàfáà kọ́ mọ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀yin. Ẹ gọ ìbẹ̀rù, ìbẹ̀rù tí wọ́n ń dábàá yín ni. Ẹ̀yin náà kan wà níbi kan, àlùjánnà kan wà níbi kankan. Irọ́ ni gbogbo ẹ̀. Ìkónilẹ́rú lẹ́sìn Islam. 2025 la wà yìí. Ẹ̀yin náà, ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Àáfàá tí ò níṣẹ́ kó lọ wá iṣẹ́ ṣe. Ẹ má pe ẹnìkan kó wá súre fún yín mọ́. Ẹ súre fúnra yín. Àwọn bàbá wa ní ẹnu ẹnu la fi ń kọ màá jẹ, ẹnu ẹnu la fi ń sọ màá jẹ. Ẹnu tí Ọlọ́run Elédùmarè fún yín yìí, ẹ lè fi súre fúnra yín, ẹ lè fi ké pe àwọn òní lẹ́yìn, ẹ lè fi ké pe Elédùmarè. Ẹnìkan tí ò níṣẹ́, ẹ má jí kó tọrọ owó jẹ lọ́wọ́ yín mọ́, ẹ má jí kó kó yín lẹ́rú mọ́. Kẹ́nìbọ́dì kó lọ wáṣẹ́. Kò sí ohun tí ń jẹ́ àáfà. Ìlú Sàwúdí wọn ò láàfà ń bẹ̀. Kí làáfà ń sílẹ̀ Yorùbá? Olè, ọ̀lẹ, aláìfẹ́ kan ṣe náà ń pè láàfà. 2025 la wà yìí. Kẹ́nìbọ́dì yín lọ wáṣẹ́ ṣe. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa tẹ́ ń kówó fáwọn àáfà yìí, ẹ fowó yín ṣe nǹkan míì sílẹ̀ Yorùbá. Ẹ fowó yín, ẹ fi túnlẹ̀ Yorùbá ṣe. Ẹ yé pe àáfàá kan tí ò níṣẹ́, kí gbogbo wọn lọ ṣiṣẹ́. Àwọn àáfàá tí ò níṣẹ́ yìí, ẹ̀yin náà ẹ fojú wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn láfi wò ó. Ẹ wo ìgbésí ayé wọn gẹ́ ń dájú ìgbésí ayé ẹ̀yin tẹ́ ń kówó fún wọn lọ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, wọn lọ́mọ nílùú òyìnbó kan wá kàwé. Níṣẹ́ wo náà ń ṣe, bó náà ti rówó? Ọwọ́ yín náà wọ́n ti ń tẹ tọ́rọ́ kọ́bọ̀ gbà. Àwọn náà lákàntì, wọn wá lọ ń kówó sínú àkáǹtì. Ẹ̀yin tẹ́ ń wá ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru gan, ẹ̀ lákàntì tẹ́ ń kówó sí o. Àwọn bàbá wa dẹ̀ lọ yọ ọmọ tó ń sunkún, ọdẹ yíyẹ ẹ̀ tó rẹ̀ dákẹ́. 2025 la wà yìí. Àáfàá tí ò níṣẹ́ kó lọ wáṣẹ́. Ẹ̀yin brọ́dà wa, sísítà wa tẹ́ ń kówó fáwọn àáfàá yìí, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ sọ fún wọn, àparò kí ọ̀gá jù kan lọ, bá ṣe bẹ́rù la bọ́mọ, káwọn náà lọ ṣiṣẹ́. They should go and work. Ẹ sọ fún wọn kán lọ ṣiṣẹ́. Aláòrẹ́ nìkan kan ṣẹ́ sìgìdì aláǹbẹ́nu kábà tí wọ́n chain ẹ̀ mọ́ wọn kọ̀rẹ́ anybody wọ́n ń ṣẹ́. Tó bá pé story book Kùránì kan ló sọ bẹ́ẹ̀, story book àwọn ará Sàwúdí ló ń bá wí. Kò sí ohun tó kàn wá ọmọ Yorùbá ń bẹ̀. Kò sí ohun tó kàn wá àwọn adúláwọ̀ nípa Ìsìláàmù. Àràbù ló ń ṣe Ìsìláàmù, kò ń ṣe àwọn adúláwọ̀. Àwọn àfáà yìí wá ń lo opportunity láti má lè ṣiṣẹ́. Wọ́n wá ń kó ìrẹ́ wọn lẹ́rú fún rẹ̀ Sàwúdí. Gbogbo ohun tó yẹ káwọn ọmọ fi ṣe àǹfààní fúnlẹ̀ Yorùbá, à ń kó lọ fún wọn nílùú Sàwúdí. Enough is enough for that. 2025 la wà yìí. Kẹ́ni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́. Ẹ jí ká wake up lóko ẹrú ẹ̀sìn. Téèyàn òun bá ṣe pé yẹn ya wèrè àbí nǹkan ṣe yẹn, màá gbàwẹ̀ látàárọ̀ dìrọ̀lẹ́ láì mọmi, láì jẹun. Èwo lórí burúkú? Màá kírun láàárọ̀, màá kírun lọ́sàn-án, màá kírun lálẹ́, màá kírun rọ̀lẹ́, màá kírun lálẹ́. Kí ló dé? Kí ló ta wálé ayé mọ́yà? Kí ló dé tá à ń pinra wa lẹ́mìí? Kí ló dé ta múlé ayé kóle kóle kóle? Ìfẹ́ Ọlọ́run ọba Elédùmarè tiwa, ìfẹ́ lọ́lọ́run gbé dání. Allah ni wọ́n ń fèèyàn bọ. Ọlọ́run mọ̀mọ́dù kọ́ mọ́ pààyàn fún kiri bí ewúrẹ́. Ẹni tó bá fi sìn mẹ́lámù lẹ́ mọ́mọ́ Allah ní kẹ́ pa. Ẹ̀yin náà gbé ìkọ̀ yìí sọ́pọlọ náà. Kí ni ìwúlò Ìsìláàmù nílẹ̀ Yorùbá? Ẹ wọ àwọn brọ́dà wa tó pera wọn láàfáà, wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀lẹ́, wọn ò níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọn ti rádà àdá kiri. 2025 la wà yìí. Ẹ̀yin brọ́dà wa tọ́lọ́hun kẹ́, amọ̀pọ̀ lọ́hun ṣe dáadáa fún yín. Ẹ fowó yìí ṣe nǹkan sílẹ̀ Yorùbá, ẹ yé kó fàáfàá kankan mọ́.
Ẹ yé kó owó yín fún àáfàá mọ́, k'anybody lọ ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin sister wa, brother wa tẹ́ ń ṣiṣẹ́, ẹ̀ gọ̀nà wáyé táwọn kan wà fi ríra wọn pé àáfàá làwọn, àwọn ò ní ṣiṣẹ́. Òjò apá bàtà yín, apá jẹwọn etí yín. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ṣe gọ̀ ni? Ẹ̀ gọ̀nà, ẹ mọ ohun tẹ́ ń ṣe. Ẹ sọ fáwọn tí wọ́n pera wọn láàfáà yẹn náà tí wọ́n níṣẹ́, ẹ sọ fún wọn kí wọ́n lọ ṣiṣẹ́. This is 2025. Kò sówó wèrè, kò sówó sàárà kankan mọ́, k'anybody lọ wá ṣẹ́ṣe. Èwo ní dìdìrín gan? Ẹ dẹ̀ múlẹ̀. Ẹni tó bá ní àlùjẹ́nà kan wà níbì kan tó dájú lé ayé lọ, ẹ sọ fún, it's very simple, ó lè gbé májèlé jẹ kó máa lọ sálùjẹ́nà yẹn. Ṣé ń gbọ́? 2025, say no to lazy alfa. Lọ wá iṣẹ́ ṣe, lọ kọ́ṣẹ́, find something to do in 2025. Á tó àtúbà fún wa, àní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.